So láti iléeṣẹ́ Koiki Media, bringing the world closer to your doorstep. Níbòmíì la tún wà yìí ní ìlú Àkúrẹ́ tí wọ́n ti ń ṣe Ògún Festival. Koiki Media, bringing the world closer to your doorstep. Àdúgbò tẹ́ a wà yìí ní Òkè Gan Alákúrẹ́, Òkè Gan Alákúrẹ́ la wà yìí. Ẹ rí àwọn ọ̀dọ́, àwọn ọ̀dọ́ nìyí tí wọ́n ń ṣe ọdún yìí, tí wọ́n ń bọ̀wọ̀ fún àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá àti ìṣẹ̀ṣe Yorùbá tí wọ́n ń bọ̀wọ̀ fún. Òun ni wọ́n fi ń ṣe ọdún Ògún yìí lénìí. Tẹ́ bá rí oríta, oríta, oríta nìyí o, oríta, oríta kò ní sà, oríta Car Street, ibẹ̀ ni wọ́n ti gbé Ògún sí ẹ̀rí ajá. So ní báyìí, a ó máa sọ̀rọ̀ pẹ̀lú
Olórí ọ̀dọ́.
Olórí ọ̀dọ́ Òkè Gan.
Òkè Gan.
Ẹ jọ̀ọ́, káwọn youth.
Ẹ máa bọ̀, ẹ máa bọ̀ pẹ̀lú Máyégún.
Lẹ́ẹ̀kan sí, Koiki Media, bringing the world closer to your doorstep.
Ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀.
Kí ni orúkọ yín? Ẹ káàárọ̀.
Orúkọ mi ni Comrade Ayọ̀dèjì Akọ́mọláfẹ́, olórí ọ̀dọ́ Òkè Gan.
Kí ni à ń ṣe lénìí ní ìlú Àkúrẹ́? A rí pé àwọn ọ̀dọ́ jáde tí wọ́n tú jáde.
Ọdọọdún ni a máa ń bọ Ògún nílùú Àkúrẹ́. Tí ó Déjì Àkúrẹ́ bá ti bẹ́ Ògún nírú àná, à á ṣe ti gbogbo Ògùn, gbogbo Àkúrẹ́ abẹ́ Ògún náà àtàwọn National Union. Àá náà dẹ̀ rí pọ̀ pé ọdọọdún ni ibikíbi tó bá ti ń bọ Ògún, Ògún máa ń lànà rí fún wọn ni. Àdẹ̀gbàládùá pé ọdún ilé ìta ṣe ìwòye àmọ́dún àjọ àmọ́dún lọ, àmì àjọ ọdún yìí lọ, ọdún tó ń bọ̀ àtúntò lọ. Ògún ò ní fẹ́ jẹ́ nìkankan wá wẹ̀. Ọjọ́ tó gun fẹ́ràn aráyé bu náà máa nírìn bẹ̀. Gbogbo àwa náà tájọ ń ṣọdún yìí náà, kò sẹ́ni kankan wa náà tá a fi ṣàwátì. A máa máa pèlè ní àní pẹ̀lú ọdún ọdún kan ló máa jẹ́ fún wa.
Ẹ jọ̀ọ́, kí ni pàtàkì gan tí ẹ fi ń ṣe ọdún Ògún yìí?
Pàtàkì tí a fi ń ṣọdún Ògún ni pé àwọn bàbá bàbá wa náà ti máa ń ṣe tipẹ́tipẹ́, tí a dẹ̀ gbọ́njú bá lọ́wọ́ wọn mọ̀ pé kò sí gbogbo nǹkan tí wọ́n bá ń ṣe, Ògún náà náà ń lò. Bí a fi ṣíbí jẹ, Ògún ni.
Ògún ni.
Mọ́tò, Ògún ni. A dẹ̀ ń gbọ́ lẹ́nu àwọn bàbá wa pé kí Ògún, pé ẹnikẹ́ni tó bá ti ń ṣe nǹkan, wọ́n gbọ́dọ̀ máa bọ̀ Ògún, kó Ògún lè máa lànà rí fún wa, àtẹni tó ń travel, àtẹni tó ń wà láàrin ìgboro, àtẹni tó ń fẹsẹ̀ rìn, àtẹni tó ń jòkó, kí Ògún má pa wá lójijì, àtọlọ́kadà àtàwọn ọlọ́kadà tó wà bí pé kògún máa lànà rí fún wa, torí Ògún ló ń lànà rí fún gbogbo èèyàn. Ògún náà máa máa lànà rí fún wa.
Ìyẹn ni wípé nípa bíbọ Ògún yìí, ó lè dáàbò bo ni.
Bẹ́ẹ̀ ni.
Pàápàá ní orílẹ̀-èdè wa Nàìjíríà tí ètò ààbò tí ó ti mẹ́ẹ̀.
Ṣẹ̀ṣẹ̀ làgbà, ṣẹ̀ṣẹ̀ làgbà.
Once again, this is Koiki Media, bringing the world closer to your doorstep. Fún ẹ̀yin tí ẹ̀ ń wò wá live all over the world, keep sharing, keep sharing. Èní ni a wà ní ìlú Àkúrẹ́ ní Ondo State tí a wà live and direct tí ibi tí wọ́n ti ń ṣe ọdún Ògún. Àwọn ọ̀dọ́ nìyí, olórí ọ̀dọ́ sì nìyí tí wọ́n ń ṣe ní àlàáfíà, tí ò sí ìjà, tí ò sí kíkí.
Àti Máyégún bàbá ọlọ́jà.
Àwọn àti Máyégún bàbá ọlọ́jà. Máyégún bàbá ọlọ́jà, àwọn máa bá yín sọ̀rọ̀ báyìí. Kí ni orúkọ yín?
Orúkọ mi ti Aishi Máyégún bàbá ọlọ́jà of Òkègàn ní Car Street, tí wọ́n ti ta mọ́tò pa, tí wọ́n ti ta mọ́tò part káràkátà.
Èní tí wọ́n ń ṣe ọdún Ògún yìí, báwo ni inú yín ṣe dùn tó?
Inú mi dùn lọ́pọ̀lọpọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ pé wọ́n fi Ògún ìmúlẹ̀ pé nígbà wáṣẹ̀ Ògún là ń bọ. Tábà ní ká lọ sóko, a máa mú àdá, a máa mú ìbọn, a máa kó irin dání.
Táyọ̀.
Òun la fi ń jìjàgbara, la fi ń bọ, la fi ń pa ẹran, la dẹ̀ fi ń ṣọ́ ilẹ̀. Òun ni ọkọ́ tí à ń lò láti fi ń wá ebè. Òun ló dẹ̀ fún wa ní jíjẹ mímu ní ọ̀wọ́n Ògún yìí. A dẹ̀ rántí ní pé tá a bá lọ sí ilé adáhunṣe, wọ́n á ní kéèyàn lọ bògùn kó máa ń dáàbò bò. Ògún yìí ni òun ló ń dáàbò bò wá. Òun ni ohun tí à ń rí, tí à ń fún, tó dẹ̀ ta dẹ̀ máa ríṣẹ́ ìyanu ẹ̀ ní kíákíá. Mo dẹ̀ fẹ́ jẹ́ kí gbogbo wa padà sí ìṣẹ̀ṣe, torí pé irọ́ pípa ti pọ̀ jù. Tó bá jẹ́ pé Ògún ni à ń bọ la fi ń tó bá jẹ́ pé Ògún ni à ń bọ, tó bá jẹ́ pé Ògún ni à ń bọ, wúwo àwọn gómìnà wa, president wa, wọn ò ní máa parọ́ fún wa, torí a máa ní fún wọn ní àfọ̀ṣẹ pé ẹgbà Kẹ́ fi ṣe àdúrà.
Ìyẹn ni wípé kò ní sí irọ́ irú àwọn olórí wa tí wọ́n ń ṣe jàǹdùkú tí ẹ̀mí èèyàn jọ wọ́n lójú.
Kò ní sí irọ́. Olórí wa. Wọ́n lójú, kò ní sí irọ́, kò ní sí pé ebi ń pa wá, kò ní sí pé ìyà ń jẹ wá, torí Ògún kì í kó ibi mọ́ra.
Kò ní síbẹ̀.
Ògún ò kì í ṣọ̀tẹ̀.
Kò ń ṣọ̀tẹ̀.
Tí èèyàn bá tiẹ̀ ṣẹ̀ gan, tá a bá rán Ògún sí, Ògún á lọ mú. Èèyàn tí yóò ṣẹ̀, tá a bá rán Ògún sí, Ògún ò ní bàjá, torí Ògún ti mọ inú ẹ̀ pé kò ṣe irú ẹ̀ṣẹ̀ tí àwa rò pé ó ṣẹ̀, kò ń ṣe. Ògún wà plain. Ògún wa lè fẹ́ẹ̀ lè sọ gan pé ó dáa ju Kùránì, ó dáa ju Báíbù lọ, torí nǹkan tí a rí, Ògún ṣe kí ni, ó rí.
Ó rí.
Ó dẹ̀ máa ṣe kí ni, ó máa lànà, ó máa Ló lànà fún gbarúmọlẹ̀ lọ́jọ́ kìíní àná.
Ó lànà ni, òótọ́ ni.
Ògún dẹ̀ máa lànà fún wa. Àlẹ́ wá fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ kábíyèsí tó fi òdúdú kejì tó fi gbà wá láàyè ní èní pé ká ṣe Ògún. Àná ló bẹ́ Ògún ti tiẹ̀. Ògún tiẹ̀ sọ fún wa pé kí ọ̀dọ́ má jà, ó ní ká má rí ogun ìjà, kí a dẹ̀ má ṣe ọ̀tẹ̀ nílùú Àkúrẹ́. A dẹ̀ ń dúpẹ́ pé ìlú Àkúrẹ́ á tẹ̀síwájú o. A dẹ̀ ṣe kí náà máa rí tiwa ṣe. Ọwọ́ ọ̀dọ́ ta wà bí lẹ́nìí níwòye ọdún ta bẹ́ Ògún, ta fẹ́ bẹ́ Ògún ìbá fẹ́ bẹ́ báyìí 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 ni o, Ògún máa gbè wá. Ògún ò ní kọjú ìjà sí wa. Ẹni tó bá sọ pé kí ló ń pa wá láyọ̀, tí ó pa wá láyọ̀ ta fẹ́ fi wá bẹ́ Ògún lẹ́nìí, ẹni onítọ̀hún olú ànídé bá níwòye àmọ́dún. A fi àsìkò yìí a fi ń bẹ Ògún kógun kó dákun dábọ̀ kó fi yèdè nú, kí Ògún dákun dábọ̀ kó fi yèdè gbogbo ara, ó lànà ajé fún wa o. A ní ríjà Ògún o. Ọjọ́ tí Ògún bá ń béèrè ẹ̀jẹ̀, àwa táwa bíbí àtọmọ wa àtẹbí àtara wa kò ní rìn lọ́jọ́ náà o. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé bàbá ẹ̀ṣẹ́ ìtura tó fẹ́ fàṣẹ rere tó ti wà lórí kẹ̀kálẹ̀, ó ní bàbá wa, bàbá Tóla, ẹ máa ń wá ṣe.
So this is Koiki Media Live. Ní gbogbo ibi tí ẹ ti ń wò wá káàkiri àgbálá ayé, ẹ keep sharing, keep sharing, keep sharing. Ní èní, nǹkan tí a mú wá sí ojú ìwòran yín ni wípé wọ́n ń ṣe ọdún Ògún. This is Ògún Festival ní ìlú Àkúrẹ́. Ẹ rí àwọn ọ̀dọ́, wọ́n wà níbí Alákúrẹ́ junction níbí. So a ó máa bá àwọn leader míì sọ̀rọ̀ níbí. Bàbá wa, ẹ káàárọ̀. Bàbá wa, ẹ káàárọ̀.
Hello.
Ẹ káàárọ̀ o. Ògún ò ní fẹ́ jẹ́wẹ̀ pẹ̀lẹ́ má jà.
Ẹ̀yin ọ̀dọ́, ok.
Pẹ̀lẹ́ o.
Ẹ jọ̀wọ́, a rí àwọn nǹkan tó wà ní oríta yìí. Ǹjẹ́ ẹ lè ṣàlàyé fún wa àwọn nǹkan tí àwọn kinní wọ̀nyí túmọ̀ sí gẹ́gẹ́ bí àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá nípa ti ọdún Ògún?
Eléyìí là ń pè ní pé wọ́n ní tí èèyàn bá èèyàn, wọn kì í bí èèyàn tó bá ti di sí òde ayé, á rí aṣọ wọ̀ bọ̀. Ọlọ́run á ṣe aṣọ wa ní aṣọ iyì.
Àṣẹ.
Ògún ò ní rìn ní wòwò, àdè ní rìn ní wòwò.
Àṣẹ.
Ayé ò mà ní já wa kulẹ̀, àní ya wèrè, àní bínú ká faṣọ ara wa ya o.
Àṣẹ.
Ó ní ìtumọ̀ ọmọ ìwò yìí. Ẹ mú eléyìí, tó bá ti ń bí èèyàn, máa fi omi wẹ̀ ni, á dẹ̀ tún mu omi. Eléyìí túmọ̀ sí Ẹmu.
Ẹmu.
Òun ni Ògún máa ń mu. Òun ni eléyìí. Àdá yìí, òun ló ń lànà tí ọ̀nà bá ti dí.
Àná àlà.
Wọ́n á ní kó lọ mú àdá wá kó fi lànà. Àdá máa lànà orí fún wa o.
Àṣẹ.
Ká wá padà sí, ká padà sí ìdí ọtí yìí. Wọ́n ní tó bá ti ń kọ́lé, wọ́n máa fi ọtí ṣe. Wọ́n bá bí ọmọ tuntun, wọ́n ní kó lọ fi ọtí ṣe. Tá a bá ń ṣègbéyàwó, a máa rí ọtí bẹ́ẹ̀. Ọtí ayọ̀, ọtí ìgbéga, ọtí ìdùnnú kò ní dín nínú ilé wa.
Àṣẹ.
Epo lélẹ́yìí, ìrọ̀rùn ní epo. Epo pupa lélẹ́yìí, ìrọ̀rùn ni. Ayé wa bẹ̀ sí ní ìrọ̀rùn.
Àṣẹ.
Àní ṣíṣe, àní rógun àkóbá àdàbà. Ìgbín lélẹ́yìí, ẹ̀rọ ni ìgbín. Ògún báyà wá pẹ̀rọ̀ sínú ayé gbogbo wa.
Àṣẹ.
Ògún á pẹ̀rọ̀ sínú ayé ọmọ wa. Ògún á pẹ̀rọ̀ sínú ayé ìyàwó wa. Àní sílẹ̀ tẹ̀. Tó pa wá láyọ̀ pa wá lẹ́kùn. Gbogbo àwọn ọ̀dọ́ yìí, wọ́n bẹ̀bẹ̀, wọ́n bẹ̀bẹ̀ owó, wọ́n bẹ̀bẹ̀ àlàáfíà, wọ́n bẹ̀bẹ̀ ìgbéga, wọ́n fẹ́ lọ sílùú òyìnbó. Gẹ́gẹ́ bí tèmi báyìí, mo ti sọ pé tá bá ti wà ní Amẹ́ríkà, máa send owó fún àwọn ọ̀dọ́ tó yìí ń bọ̀ lẹ́yìn wa pé kó máa bọ̀ gúndè wa. Ẹ̀ tábà ti ráàyè ticket láti wálé, bẹ́ẹ̀ ló wọlé ṣe fún wa o. Atare lélẹ́yìí.
Kárí òní tiẹ̀ lábọ̀.
Atare òkè bu tiẹ̀ lábọ̀. Atare lélẹ́yìí, tábà ti fẹ́ bọ̀ òkú ló kò tètè kíákíá, àlù atare.
Seven la máa ń lò. Ògún yẹn wá gbè wá lé ní o.
Àṣẹ.
Àwa rí tiwa ṣe.
Àṣẹ.
Àwa rọ̀nà gbégbà. Iṣu lélẹ̀, iṣu àgún, òun lọ́wọ́ baba ńlá wa, òun ló máa fi ń bọ̀ Ògún pé kó Ògún lè tètè kó lè tètè fún wa. Ògún á wá gba bire fún wa.
Àṣẹ.
Á gba bí ọlà fún wa.
Àṣẹ.
Omi lélẹ̀.
Àwọ̀lúmátẹ̀.
Omi náà pè ní awòlúmọ̀tẹ́. Omi lélẹ̀ yìí, kò sí ẹ̀dákẹ́dá tó ń bómi ṣọ̀tá, ayé ò ní bá wa ṣọ̀tá. Àní ìrùn lójú ọmọ aráyé, àní ya wèrè, àní ṣìṣe, àní ṣílẹ̀tẹ̀. Omi báyìí, gbogbo wa tí kò sí ètò wa fẹ́ travel out tó ní gba orí omi kọjá, gbogbo wa lọ síbi gíga, àgbà àdẹni ńlá o. Iyọ̀ lélẹ́yìí, wọ́n máa kó iyọ̀ ní ayé abẹ̀sí fẹ́ ní iyọ̀ wí tiwa, àmà ní ṣíṣe o, àní ṣílẹ̀tẹ̀. Obì lélẹ́yìí, òun ló máa ń fi kú, ó máa ń fi àrùn obì àwa fi kú kúrò lórí gbogbo wa o. Àmà ní tiwa ṣe, àmà rọ̀nà gbogbo. Pàpàparí ẹ̀ mú ní ajá lélẹ́yìí. Tí Ògún bá ti rí ajá, inú ẹ̀ máa ń dùn ní. Ó lóhun tóun, ó ní nǹkan tóun fẹ́ràn jù, ó lóhun ní ajá. Kò sí nǹkan tó bá fún Ògún láyè yìí, gbogbo ohun tó fẹ́ràn jù ní ajá. Òun ni ohun àkọ́kọ́ tí Ògún dédé gbà. Tí ò bá ti sówó lọ́wọ́ èèyàn ló máa fi ra adìyẹ, àwọn kọ̀ọ̀kan bẹ́ẹ̀ yẹn, but oúnjẹ Ògún gbogbo la wá fún yìí. Oúnjẹ tó máa tó wá ń jẹ, aṣọ tó máa tó wá ń wọ̀, owó tó máa tó wá ní àwa youth táwa bíbí àtàwọn tó tí ò sí bíbí yìí, Ògún wa pèsè ẹ̀ fún wa o. A ti ní ọbẹ̀ báyìí, àní iyán ta fẹ́ fi rún, Ògún wa pèsè iyán ta fẹ́ fi rún fún wa. Alọ́bẹ̀ báyìí, àwa tún ní iyán, iyán tá a fi rún ọbẹ̀ náà, Ògún wa pèsè ẹ̀ fún wa o. Èyí tá a wúlò ní ká ṣe kó gun o.
Fún àfikún, ẹ ṣé gan o, ní ẹ̀yin ẹ̀rọ.
Koiki Media, Koiki Media, bringing the world closer to your doorstep.
Okay.
Koiki Media.
OQ Media.
Koiki, Koiki, Koiki Media.
Koiki Media, ẹ ṣé gan o fún support tẹ fún wa fún ọdún Ògún tí à ń ṣe. Ẹ̀yin náà, ẹ̀rọ yín náà ní dá báyìí o. Gbogbo bẹ́ẹ̀ bá ṣe ń ṣe náà la máa dá o. Gbogbo àná tá a ṣọdún ìwòye àmọ́dún àtúntò ilé lọ. Ẹnì kankan ò ní pẹ̀lú inú wa o. Èlé là máa máa pa o. Àdẹ̀ní ṣọdún ká dàrán sí lórí o. Gbogbo wa táwa bí náà, kò sẹ́ni tá lọ sírìn àjò tó ní darí wálé, gbogbo àná máa darí wálé o. Ànírìn gbàgbé sájò. Ìwòye àmọ́dún àtúndà o. Àríra wa, gbogbo wa àjọ ríra wa, àwa náà tún rí yín náà láyọ̀ àtàlàáfíà. Ẹ ṣé gan o. Ó kọ àgbéṣàmọ́dún.
Once again, this is Koiki Media, bringing the world closer to your doorstep. Àwọn ọ̀dọ́ ti Òkè Gan Car Street ni wọ́n ń dúpẹ́ lọ́wọ́ Koiki Media, bringing the world closer to your doorstep. Wọ́n mọ rírì àṣà àti ìṣe àti ìṣẹ̀dálẹ̀ Yorùbá, òun ni wọ́n fi ń ṣe ọdún Ògún lónìí. Once again, Koiki Media, bringing the world closer to your doorstep. A ó máa lọ ibòmíràn. We have to cut the live transmission now. We will be join us, stay glued to our channel and share all our live video. Thank you.
Thank you. Thank you. God bless.